Ṣèbí Yorùbá bọ̀, wọ́n ní orí adé kì í sùn níta o. Àgbà torí adé yìí padà gbatẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá o. Ilé-ẹjọ́ gíga tó ń jókòó nílùú Àbújá lọ́jọ́ Ajé paláṣẹ pé kí orí adé kan nípínlẹ̀ Ọ̀ṣun, Ọba Taofeek Ọ̀ṣunmákindé, lọ gba tẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Kùjé fún ẹ̀sùn wíwa góòlù lọ́nà àìtọ́. Adájọ́ Emeka White tó gbé ìdájọ́ náà kalẹ̀ lẹ́yìn tí orí adé náà, ẹni tí ó jẹ́ Ọbáwọ̀rẹ̀ ti Ifẹ̀ tuntun ní àárín gbùngbùn ìjọba Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, fojú ba ilé-ẹjọ́ pẹ̀lú èèyàn mẹ́rin míì lórí ẹ̀sùn wíwa góòlù lọ́nà tó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn afurasí yòókù tó wà pẹ̀lú ọba aládé náà ní Shehu Mustapha, Sabiru Hasim, Danbaba Ibrahim àti Adé Olap Global Resources Limited. Agbẹjọ́rò ìjọba àpapọ̀ tó fi ẹ̀sùn kan èèyàn márùn-ún míì lórí bí wọ́n ṣe ń wa góòlù ní ìlànà tó lòdì sí òfin ní agbègbè Ògúnlépo ní ìlú Lẹ́gẹ́ ní ìjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Ẹ̀wẹ̀, àwọn afurasí bá sọ fún ilé-ẹjọ́ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, àmọ́ tí adájọ́ yarí pé kí wọ́n lọ́ọ́ máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Kùjé títí di ìgbà tí wọ́n tún fi pàdé ní ilé-ẹjọ́. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.